Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wo Abba Kyari tí chat òun àti Hushpuppi leak. Ẹ wo ayé táwa lẹni Ọlọ́run ní Nàìjíríà. Abba Kyari, Abba Kyari, Abba Kyari. Ẹ mọ nǹkan tí Abba Kyari fi ojú kíní rí ni. Ah, kí ló kọ ẹ? Evans. Ẹ mọ nǹkan tí Abba Kyari fojú Evans rí. Ẹ mọ àwọn criminal, notorious criminal t'Abba Kyari ti mú. Àṣé ọ̀bọ ń gbọ́bọ̀ gànpẹ́ l'Abba Kyari. Mo sì máa sọ tipẹ́, mo ní Nàìjíríà, àwọn olè Nàìjíríà, olè màálù tí ń dájọ́ olè agbẹ́dìyẹ ni. Àwọn ìjọba wa, olè agbé màálù ni wọ́n. Àwọn náà wá ń dájọ́ olè tó ń gbé ẹdìyẹ. Àwọn àgbà olè. Ta ni yahoo? Ìjọba Nàìjíríà ni yahoo. Àgbà yahoo, ìjọba Nàìjíríà ni. Tí bá wá sọ pé mo fún àwọn ọmọ yahoo ní full support, ẹni tó bá takò, màá sọ fún ẹ pé tíwọ náà bá ti fún Nàìjíríà ní full support, ìwọ náà ti fún yahoo ní full support nìyẹn. Torí format tó wà lórí Nàìjíríà kò lórí àwọn cabinet, àwọn tó ń rú Nàìjíríà, kò sí lórí ọpọlọ, kò sí lórí ọmọ yahoo. Irọ́ tó wà lẹ́nu Lai Muhammad, tí ọmọ yahoo kan bá mọ irọ́ yẹn pa, subhanallah, á gbàjú ọpẹ́ lọ, á gbàjú ọpẹ́ lọ. Kí Lai Muhammad máa sọ pé àwọn ọmọ tí wọ́n pa ní tógèètì yẹn, wọ́n fíìmù ẹ̀ ni, wọ́n àti àsìfíìmù ni. Nàìjíríà láti gbọ́n pé ejò ń gbé owó mì. Ejò, snake, ejò ń gbé owó mì ní Nàìjíríà yìí. Nàìjíríà láti gbọ́n pé wọ́n ní kí ọ̀gá àwọn tó máa ń mú olè yìí, àwọn ìjọba Nàìjíríà tó máa tún ọba àti ọjọ́ dálẹ̀ yìí, kí ló kọ ẹ̀, tó máa ń mú àwọn criminal, ẹ̀hẹ́, kíní kan ẹlẹ́mẹ̀, kíní kan ẹlẹ́mẹ̀, kíní kan kíní kan ṣe ẹ̀ tó máa ń lò àwọn ti Èkó nìyẹn. Ẹ̀yin ìyá mi, tẹ bá mọ́ mi létí, ẹ dákun, àwọn tó máa ń mú àwọn olè ní Nàìjíríà yẹn, ọba àjọjọ́ ló dá àwọn kíní yẹn lẹ̀. Àwọn tá à ń sọ yìí, ọ̀gá wọn nígbà yẹn, wọ́n wá EFCC. Ẹ ṣeun, mo mọ̀ pé àwọn èèyàn wà nílẹ̀ gan. Bàbá mi Aṣíwájú Túndé Ọlọ́fà, EFCC, ọ̀gá àwọn EFCC, wọ́n ní ẹ àwọn náà ni, àwọn náà mú, àwọn náà kó everybody. Wọ́n wá ní kí EFCC kọ́gà wọn wá ṣe account. Magu, Magu lórúkọ ẹ̀. Wọ́n ní kí Magu wá ṣe account. Following week, Magu dẹ̀ sọ pé, subhanallah, ó dẹ̀ sọ pé owó jóná ní ọ́fíìsì. Ẹ imagine bí ọ́fíìsì yẹn ṣe rí, ká ní pé bíi 10 building story, kí ọ́fíìsì tiẹ̀ wá wà níbi wá bí five building. Nínú ọ́fíìsì yẹn, bó ṣe wá pọ̀ tó yẹn, yàrá ọ́fíìsì tiẹ̀ nìkan ló wá jóná.
Ojú window bẹ̀ nìkan.
Ẹ dákun, ojú window rẹ̀, subhanallah. Ẹ dákun, ṣé àwọn yahoo kan jù bẹ́ẹ̀ yẹn lọ? Ṣé àwọn ṣé format kan jù bẹ́ẹ̀ lọ? Nàìjíríà ni ọ̀bọ ti ń gbé owó mì. Àwọn EFCC wọ́n wá mú àwọn ọmọ tiwa, àwọn àbúrò tiwa, àwọn ẹ̀gbọ́n tiwa, wọ́n á máa dà wọ́n láàmú. Wọ́n á ní ya ìyàwó ni wọ́n. Tí wọ́n bá sọ pé kéèyàn ṣe ìrọ́ọ̀bù yahoo, Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ fi ṣe ìrọ́ọ̀bù látòkè délẹ̀.
Ọmọ mi láàárọ̀ yìí.
Tọ́ bá ní kéèyàn ṣe tààrífù yahoo látòkè délẹ̀, wọ́n mú ọmọ mi kan láàárọ̀ yìí.
Ọmọ Casper Media.
Nínú àwọn ọmọ mi kan láàárọ̀ yìí lónìí ló sọ fún mi.
Bí èyí.
Nígbà tí wọ́n mú, ó dẹ̀ sọ pé ó lọ sí àìsùn ni, ó wá ń bọ̀, ó wá kó aṣọ ẹ̀ kó ba lè má dọ̀tí, ó wá kó sínú lálẹ́, ó wá mú abí tèmi yìí, ó wá mú, ó wá sọ pé àáfà lòun.
Aṣàìsàn.
Ọlọ́pàá wá sọ pé òun ò believe pé àáfà ni, àáfà lòun. Ìyẹn àáfà lòun, olóò believe pé àáfà ni. Ṣé tó bá kéwú ṣe fẹ́ tú ni? Ṣé tó bá kéwú fún ẹ ṣó fẹ́? Àgbà tí àáfà yẹn tú báàgì, Tó Abdulrahim Abdulateef, welcome. Ẹ bá ṣí ẹ abámi Alimojitaba Anakala. Àdìgbà tí àfààní òdì tú bá tí kì í tú báàgì, wọ́n tún wá fi gba aṣọ léke, aṣọ ló wà ń bẹ, ó tún lòun ò believe. Ẹ wo ìjọba ta ní. Ó lóun ò believe. Ó wá ní ká àfa yẹn mú fóònù wá, ó wá ń wo fóònù àfa yẹn, ó wá rí kíní mbẹ, VPN. Ó wá sọ pé kí ni VPN ṣe nínú fóònù àwa? Ṣó yẹ pé ṣá ṣó ẹ̀yin náà ẹ̀yin ṣèbẹ́yìn náà lẹ kọ́ wa?
Ìgbà tó parí ọ̀rọ̀, ó ní.
Ṣèbẹ́yìn lẹ block, ṣèbẹ́yìn lẹ ní káwọn yẹn má lo Twitter mọ́. Everybody ní right àti ní VPN lórí kí torí agbọ́n jù yìí lọ.
Money ló fi gbẹ̀yìn.
Torí agbọ́n jù yìí lọ.
Bring money.
Ó wá ní àfà big money. Ṣe báyé àfà big money, same thing wọ́n ṣe fún èmi náà kí n tó lọ sí Kòtónú. Ọdún kan lápá, ọdún kan láti mò ń bọ̀ gan ni àwọn ọlọ́pàá yẹn wá dá èmi àti kọ́nà àwọn ọmọ mi náà ni wọ́n dá dúró. Wọ́n á sọ fún mi pé wọ́n ṣe mo ṣe mú àfà ni bó ṣe tú báàgì tèmi ìgbà nígbà tó máa tó wọ́n ní kí n yọ àpò wọn ní òòlè fọwọ́ àpò mi. Mo wá yọ, mo ní tíra ló wà ní àpò mi. Ìkọ́ ọmọ tó máa mú lọ́wọ́ wá mú ọṣẹ lọ́wọ́, sọ̀bùn, ó wá tú ọṣẹ ọmọ yẹn. Wọ́n sọ pé ẹ má lọ fọwọ́ gbégbé kúgbe o, ẹ kàn ya wèrè ni. Mo wá lé sí ọlọ́pàá yẹn pé ọjọ́ tí mo bá ti ń gbé mọ́tò bọ̀ máa yà. Mo stubborn. Àná tí mo wá gbẹ̀ kọjá, mo wá báṣì ní níbi tó ti máa ń dúró yẹn. Mo wá sọ fún pé èmi tó dá dúró lọ́jọ́ yẹn lélẹ̀. Wọ́n ní àfáà, mo ní ẹ̀hẹ́n, mo fẹ́ kó mọ ni bọ̀ tí bá bẹ́ẹ̀ fa wàhálà ní ọjọ́ yẹn kò nítumọ̀. Ẹ̀yin youth wa, ẹ wake up. Ọ̀dọ̀ yẹn gangan ni mo lọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì sọ pé ọ̀dọ́ tó kú tá a wá ba lálùjẹ́ náà, ó ṣe òun lè mọ̀. Irú àwa ìrísí, à ń lo life wa fún future àwọn ọmọ wa, a dẹ̀ ń lò fún ayé ra wa ni. Bẹ́ẹ̀ ni arúgbó tó kú táwa bá nínú náà, Ànábì ló ṣe òun lè mọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ni plan àwọn ọmọ yín? Gbogbo àwọn ọmọ tẹ́ kó sílé tó jẹ́ youth, kí ni ìranù tí wọ́n wò yìí? Ó tún ti bẹ̀rẹ̀ báyìí nísìnyí, BBC àbí kí ẹ pé Big Brother Naija. A ṣe dúpẹ́ pé ó rọ̀ lára wọn ní ọdún yìí. Ọlọ́run ní kó rọ̀ lára àwọn youth lọ́dún yìí. Láṣẹ yẹn worst. Kí ni kí youth kan jáde kó so ẹ̀kọ́ tó ń kọ́ lára Big Brother Naija? Kí youth yẹn jáde. Kò ń ṣe ara wọn náà ni wọ́n ṣò tí ọyàn ẹ̀ tí idiot kan báyìí tó ṣò tí gbogbo ọyàn ẹ̀ dálẹ̀ báyìí. Ohun tẹ́ ń fi ayé yín wò náà nìyẹn. Ṣé Big Brother Naija tí wọ́n pé tí ọdún tó lọ yẹn, àti mọ̀ bóyá wọ́n bá tọdún yìí náà débi òwò bẹ́ẹ̀. Wọ́n wá ṣe tán ní last year, gọ́vnà Ògùn ṣe, ah, subhanallah, mi mọ̀ pé làákàyè yẹn ó máa ń dúdú bẹ́ẹ̀. Mi mọ̀ pé wọ́n lè fi ẹni tí làákàyè ò pé jẹ post ní Nàìjíríà. Bọ̀bọ̀ tó gba number one yẹn, kí ló kọ ẹ̀? Lẹ́kàn àbí kí náà pè?
Lẹ́kan ṣá.
Lóòótọ́ àsìkò oríire ẹ̀ ló tó, àkí bínú oríire wọlé tó dùn èmi jù níbẹ̀, yàtọ̀ sí òṣì àtẹ̀rí ibú tí wọ́n ṣe, tó dùn mí níbẹ̀ ni pé gọ́vnà Ògùn ṣe tí wàá pè ó tún wá fi jẹ youth ambassador. Ah!
Ó kó fún pẹ̀lú 2 million
Ó tún fún ní owó, ó fún nílé. Mọ̀ pé sórí Dàpọ̀, ṣé Dàpọ̀ mọ̀ọ́kan tó ń ṣe ṣá? Ṣé kò ti Dàpọ̀ tá a dìbò fún nìyẹn àbí wọ́n ti pàṣípàrọ̀ Dàpọ̀ ni? Àṣé ìwé ò kọ́gbọ́n, àṣé kéèyàn ka ìwé kò kọ́gbọ́n. Àwọn bàbá wa, àwọn ìyá wa àtijọ́, wọn á ní mi kàwé ṣùgbọ́n mo ka ọgbọ́n orí. Dàpọ̀ wá pélé kan, ó fún ní youth, ó fún ní kíní kan, youth ambassador. Nígbà tí EndSARS wá jáde, ṣé lẹ́kọ̀ọ́ yẹn jáde?
Ṣé Lẹ́kan jáde? Àbí nígbà táwọn Yorùbá jáde, táwọn youth kan jáde, ṣé Lẹ́kan jáde? Àdánwò tá a ní nìyẹn. Àdánwò tá a ní ní Nàìjíríà òun nìyẹn. Ẹ̀yin youth, wọ́n ní kinní kinní yìí ni ẹni ẹ fẹ́ lodò bẹ́ẹ̀ lodò bẹ́ẹ̀ dé ẹ bá ń bẹ̀. Ṣé àwọn bàbá wa yẹn, àwọn ìyá wa yẹn, wọ́n ti ń dàgbà, wọ́n ti ń da free. Ìyà tó dẹ́kunlẹ̀ yìí kékeré làwọn máa jẹ, àwa la máa jẹ àjẹpálásá ìyà. Àwa youth a máa jẹ ṣégeyà. Lẹ́yìn kẹ́ multiply, kẹ́yìn youth multiply bẹ́ẹ̀ ṣe dìde nígbà EndSARS, kẹ́ jẹ́ kí ìdìde lè tún jù bẹ́ẹ̀ lọ. Báwa youth bá ṣe dìde nígbà EndSARS, EndSARS ò nídìí, kò ní ẹ máa ń pé kíní ẹ kàn lọ, ó kàn lòdì, ó lọ mú mi ni. Bọ́ Yorùbá Nation eléyìí,
Ó kọ̀ wáyé lójijì.
Ó kan tí ń bẹ lọ́wọ́ alábàáhùn tálábàáhùn ní ṣe o. Ó kan tó wà lọ́wọ́ alábàáhùn kò ní sọ́ọ̀lẹ̀, kò dẹ̀ ní búyàn. Yorùbá Nation eléyìí, ẹni tó máa kú àti ẹni tó máa pa wọ́n ti jọ pàdé. Dúró dèmí àti mo dẹ̀ ń bọ̀, àwọn méjì ni wọ́n ṣe kí ni, wọ́n jọ ń dẹ́rù bara wọn. Èèyàn kan lé pé tó bá ti bí aláya ẹ̀dá dúró dèmí, ìgbà tó pé à tó bá ti bí aláya ẹ̀dá má bọ̀. Ṣe pé wọ́n gbọ́dọ̀ jọ fọgbọ́n ṣe, àwọn méjèèjì wọ́n jọ ń dẹ́rù bara wọn. Àtàwọn pé ìjọba Nàìjíríà ní wèrè, àwọn náà ń bẹ̀rù, àwọn náà ń bẹ̀rù. Àwa youth, àwa ní ká wake up, torí àwọn tí wọ́n ń dìde sọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn kọ́ ló yẹ ká bá ń bẹ̀. Àwọn oní wọ́n ń dìde làwọn ìyá tó wà ní diaspora. Kí náà ṣe ní Yorùbá Nation ṣá nídìí wọn ni? But wọ́n pity, but wọ́n láàánú wa, wọ́n láàánú àwa youth, wọ́n láàánú àwọn tí wọ́n fi sí Nàìjíríà. Wọ́n mọ̀ pé inú ìyà làwọn fi wá sí káwọn tó lọ sí diaspora. Àwọn ẹni wọ́n wá ń dìde. By this time, what are you doing? Àwọn ẹni wọ́n wá ń dìde, àwọn ni wọ́n ń gbìyànjú fún wa pé ọ̀yá ẹ lọ báyìí, ọ̀yá ẹ ṣe báyìí. Ẹ̀yin youth, tẹ́ ẹ bá ti jí century yìí, century tọ́lọ́run fẹ́ dá wa lóhùn ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.